Hello everyone, welcome to Toyeen Talks. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọwọ́ mi ló pa ẹ̀yin kọ́là, ẹ má bínú, máa pè padà. Say, how do you build house for someone and the person? Máa pè padà tó bá ti tàn. Ó máa tàn sí. Ọwọ́ mi ló pa o. Mo fẹ́ gbé sínú ẹ̀rọ kan tó fẹ́ gbé sí. Ẹ̀hẹ́n. Ó máa tàn sí. Ó ṣe pípínpín. Ẹ má bínú o. So that most time tí bá ṣe ṣó tán, ọwọ́ bíbà yìí, ọwọ́ tí wọ́n fi ń gbé dání yẹn máa ń ro mí. Ó bẹ̀rẹ̀ nìyẹn o. Bẹ̀rẹ̀ máa function ìyà nìyẹn. 27 missed call. Kí ló dé? Lórí kí ni lé 27 missed call bó o? Àyín ti pè wọlé. Tí ń lu kọ́kọ́ wọlé. Màá ọ̀rẹ́ mi máa pè yín padà tí. Ok, ó ní application close. Hello, ẹ ti wà lórí ètò. Yes, ẹ má bínú, fóònù mi ló, ọwọ́ mi ló palẹ̀ kan. Ó yá, ẹ bá a dá sétò.
Mo tún fẹ́ dá sétò yẹn ni. We are learning every day.
Yes.
À ń lo ìrírí la fi ń learn.
Bẹ́ẹ̀ni.
So gbogbo àwọn èèyàn tó wá give on this thing, a kì í ṣe pro or we defend Àgbàlá Gabriel or the other way round.
Ó gbére.
Àwọn èèyàn lè má
Ó gbére.
Àwọn èèyàn lè má gba ìrírí, àwọn èèyàn lè má gba ìrírí ti tèmi. If you are in Nigeria, if you have not traveled wide, you won't know that Nigeria is a scam. Wọ́n lè má gba ìrírí tí mo fẹ́ sọ lálẹ́. Àgbàlá Gabriel from onset, bí bàbá kan ṣe sọ, máa tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kó tó di pé madam kan sọ̀rọ̀ pé ó ń sọ pé ó ń ṣàìdí ẹnìkan mọ̀. The man is saying the real fact. Tẹ́ bá rí Muideen from the onset, Muideen ní 150 no need. From the kind of Àgbàlá Gabriel, we nobody even know is téèyàn bá lọ marketing strategy ni to able to make himself popular to people. You may not like my opinion, but this is the way I look at it. Àgbàlá Gabriel is using this as an opportunity. That's my view. I don't know about other people's view. And that's my personal view, that Àgbàlá Gabriel may be using him for his own marketing strategy to be able to gather people, to be able to gather traffic. It's all well and good. So, pé afẹ́yàwó fúnyàn, àfẹ́yàwó fúnyàn, tẹ́ bá lọ wò ó, Àgbàlá Gabriel lè ṣoore fún in another way round. Mo sọ fún yín, scam ní gbogbo Nàìjíríà, both religion, both Christian and Muslim, everybody in control traffic to their own side. But we are learning tonight from this particular experience so that àwa fúnra wa ò ní lọ jì sí kòtò ayé by virtue of this. And Àgbàlá Gabriel have kept note, because you look at gbogbo bí kíní ṣe lọ báyìí, gbogbo àwọn àfáà tó ń sọ gbogbo ẹ̀ nígbà tó ti mọ̀ pé Nàìjíríà ti monetize, gbogbo wọn draw traffic to their own side. Wọn ò ní data láti fi ṣe gbogbo kíní, but everybody are just looking at it. Wàhálà Nàìjíríà kan pọ̀ ju gbogbo Muyideen and stuff. So that's my own personal opinion. And learn ní kí ṣe pé ká jà on this particular platform. Kì í ṣọ̀rọ̀ ìjà. Anybody kò support Àgbàlá Gabriel, anybody ò dẹ̀ support ìfẹ́ ká support Muyideen.
Bẹ́ẹ̀ni.
From beginning, gbogbo kíní yẹn ti wọ́ wá láti ilẹ̀ from beginning. That's why you see Àgbàlá Gabriel will never come out. And God is raising him up. I'm a Christian by myself. Muslim is people that actually affect my life positively. So mo wá sọ pé Muslim máa lọ́rọ̀ àpáàdì. No, religion is not the way of life. It's ability to really affect life positively. That is what you need in life. If anybody should travel wide, by virtue of traveling wide, that you go out of Nigeria, you know that religion is just a disease in Nigeria. That's why gbogbo àwọn tó ṣe ń jáde, wọ́n fi ń control traffic. That's what I just say. I just control traffic. So we are learning. Everybody is learning. Everybody is learning. Everybody is learning.
Ìyá bàbá gan lè ṣọmọ, ló lè ṣọmọ lóore tẹ́ pé ó tún máa dẹ̀bi fún. Ọ̀rẹ́ gan lè ṣe yàn rà, you don't even know ẹ jẹ́ pé ó máa assist èèyàn life. So Àgbàlá Gabriel just do his own and Muyideen is turned to like bíi pé wọ́n fẹ́ lò ó ni. Bẹ̀mí mo ṣe ń sọ nǹkan pé Yorùbá máa sọ pé tí alágbẹ̀dẹ tó bá ń continue láti máa lu one particular spot, ó ní nǹkan kan tó fẹ́ fà jáde. And Muyideen ó sì ní nǹkan tó fẹ́ draw out of this thing. If you look at it, mi èmi ò lè gbà as a person àwa rí Muyideen ta pé kí n fún láàbúrò mi, kò possible, àbí kí n fún lẹ́gbọ́n mi láti marry. Nígbà tó rí pé life ẹ ti turn around, they have to like help him. So if you look at all those that particular girl tó kọ́kọ́ jáde pé Àgbàlá Gabriel pa ṣe anything, Lizzy Anjorin, gbogbo wọn jáde, Esabod náà tún jáde pé Àgbàlá Gabriel. If you look at it, gbogbo àwọn blogger, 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 everybody look at Lizzy Anjorin ń sìn gbà tó ti pa ẹnu ẹ̀ mọ́. The highest of the highest, kí náà ti pè bàbá wa ọ̀rọ̀ Hamzat Oríyọmí ṣe bọ́rọ̀ bàbá tó pa sífẹ̀ ló gbé jáde. From that particular place ló ti pick up tó ti ń ṣe àgídìgbò and is running to politics that everybody are now continue to support him. Ẹtí pò náà ti rí light of the day, so he wouldn't go about it. So ìdí kí ni is a religion ti náà fẹ́ cause. So all of us are not going to fight on this platform. Gbogbo ilé ìta ṣe sọ is just media, what they call political media judgment. Ṣé gbogbo ẹ̀ kàn lọ court? The same thing gbà tí bàbá wa Jagaban fẹ́ jáde ńgbà
Sísẹ pé ẹ mo rí yín. Ẹ má worry sir, ẹ má worry sir, ẹ má sọ̀rọ̀ lọ sir.
So ńgbà tí the other man, the other particular ọ̀gá wa kejì tó wà ní east, tí gbogbo wọn bẹ̀ sí ń sọ pé tó bẹ̀ sí ń dìbò lórí politics, wọn bẹ̀ sí ń dìbò lórí social media, at the end of the day, ẹ tó gbégbá orí, ẹ tó jáwé olúborí jáwé olúborí. So gbogbo ilé ìta ńlẹ̀ ní kí n ṣèjà, gbogbo wa ò ní right láti máa jà lórí platform. Gbogbo ilé ìta ṣe ń sọ is just a media judgement. Ẹ jẹ́ kí Àgbàlá Gabriel bá tí Muyideen bá ráyè, kó lọ court, kó lọ sue, kó gbẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ ẹ̀, which he cannot do, which I really know. But defamation of character kò múlẹ̀ Nàìjíríà, kò sófin Nàìjíríà. I'm telling you, kò sófin Nàìjíríà. Gbogbo ilé ìta everybody ń sọ à ń cash fund ni. Please, we should not fight on this Amari my sister platform o. Ẹ jọ̀ọ́, gbogbo à ń gbádùn ara wa o. Ẹni tọ́rọ̀ bá ta bá ká má bínú o, bàbá ẹjọ́ má bínú, madam ẹjọ́ má bínú. Gbogbo ilé tá à ń ṣe ní court tá à ń ṣe lórí Àmọ̀rí, this court, the justice. Ẹ bá rí i pé kò sófin Nàìjíríà, no law. Nigeria is a lawless country. You can say that you have
Mo rí comment lórí bí mi ò rí comment bí báyìí. Comment ò ṣó lórí page mi bí. Ok, mo ti rí.
LASTMA gba etí ẹ̀ lẹ́kọ̀ọ́, LASTMA wẹ̀sùn sẹ́ lẹ́sẹ̀ lẹ́kọ̀ọ́. Èkó, Èkó ilé tí gbogbo àmàpá lófin. LASTMA gba mọ́tò yín. If you are coming from airport, go to Nigeria. Going to Nigeria, madam, you see that gbogbo tó wà ní down to immigration, to EFCC, all of them one cash out ní on the counter. You go to Nigeria recently, you see what
We cash out ni o, we learn ní Amori platform ni.
Nigeria is a lawless country that anybody can do anything. At the end of the day, bẹ̀ tí gbogbo ẹ̀ bá lọ ilé ẹjọ́ mà, tó bá lọ sí ilé ẹjọ́, tó bá dójú àgbàgàdì, kò sí anybody Muyideen kan nílé jáde. So ẹ jẹ́ ká máa bẹ́tò lọ.
Ẹ ṣe. Kí n tó gbé any other call, ẹ jọ̀ọ́, lórí bíbá yìí, tẹ́ bá ti pè wọlé, ẹ jọ̀ọ́, ẹ má bu ẹlòmíì àbí kẹ́ sọ̀rọ̀ séèyàn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, so that a lè máa gbé call lára wa. Hello. Ẹ bá mi sọ̀rọ̀ kan lẹ́bí gbọ́ mi. Hello, ẹ kalẹ́.
Ẹ mú káàdì méjì sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ sí wa.
Káàdì.
Ẹ mú red card.
Kí ló dé?
Ẹ mú yellow card, ẹ mú sẹ́gbẹ̀ẹ́. So ẹ bá tiẹ̀ tàbí kẹ́ fún ní red card, ẹ fún red card. Ẹ tó bá yẹ tàbí kẹ́ fún yellow card, ẹ fún yellow card. Ẹ rí uncle àti wọ́n sọ̀rọ̀ tán sí. Àwọn sì ní best caller. So wọ́n sọ àwọn nǹkan tí ó wà pa tó tẹ̀ mí lọ́rùn, ó lè má tẹ̀ lómi lọ́rùn ẹ̀.
Gbogbo wa náà ni.
Báwa yìí kò wà yóò táwọn kan lọ́rùn, kò ní táwọn kan lọ́rùn. So báyìí ṣe wà náà ni. So lórí ọ̀rọ̀ táwọn kan ti wá sọ sẹ́yìn ẹ̀ pé ẹnìkan Muslim ni, Christian ni, kò lè fẹ́, ẹ̀sìn títí wa kò rí bẹ́ẹ̀ yẹn o. Wọ́n àlà ẹ̀sìn wa àlà ò ká fẹ́ obìnrin tó jẹ́ ẹlẹ́sìn Christian. Bí Muyideen ṣe ti lóun di mùsùlùmí yẹn, ó sì lè máa fẹ́ ìyàwó ẹ̀ lọ tí kò sí nǹkan kan tí ó pàyàwó ẹ̀ lára láti má sí ẹ̀sìn níwọ̀n bá gbà tí kò bá ti pa Muyideen lára, Muyideen lè máa ṣẹ̀sìn tiẹ̀.
Tíyàwó Muyideen ó sì máa ṣẹ̀sìn tiẹ̀ náà. Ó ti yé yín. Ṣùgbọ́n Muyideen gbọ́dọ̀ kápá pé kó jẹ́ pé òun ní ẹ̀sìn tóun bá ń ṣe làwọn ọmọ máa ń ṣe. Ó ti yé yín. So ibi tí nǹkan wà lórí ẹ̀ ni ó lè máa fẹ́ yàwó ẹ̀ lọ, tíyàwó rẹ̀ ó dẹ̀ máa jẹ́ ẹ̀sìn Christian. Irú ẹni tó sọ̀rọ̀ yẹn pé ọmọ yẹn rí ní Christian lọmọ yẹn fẹ́. So ṣẹ̀rí pé wọ́n ti mú tẹlẹ́sìn wọn tẹ́ máa láwọn òṣèṣìn wọn tẹ́ bí wọ́n ti mú ẹ̀sìn pọ̀ ní àwọn ò mú ẹ̀sìn pọ̀. Ẹ̀sìn wa ó gbà ká fẹ́ ẹni tó jóbìnrin Kírísítẹ́nì. Ọkùnrin ní Muyideen ó lè fẹ́ obìnrin tó jẹ́ Christian, tóbìnrin ó dẹ̀ máa ṣẹ̀sìn rẹ̀ tí ó máa lọ sí ṣọ́ọ̀ṣì. Ó ti yé yín. So Muyideen ó ní ẹ̀tọ́ síyàwó rẹ̀, kò lè jẹ ìyàwó rẹ̀ pa pé kó ṣẹ̀sìn òun lágídí, kó máa ṣe mùsùlùmí lágídí. Ìyàwó ẹ̀ lè máa lọ sí ṣọ́ọ̀ṣì tí Muyideen ó sì máa kírun, kò dá nǹkan kan rú nínú ilé wọn. Ẹ̀sìn Muyideen gbà láàyè kó ṣe bẹ́ẹ̀. So kò dẹ̀ sí èmi tí mo dẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ ńgbà yìí, kò ń ṣe kí mi fìyàwó Muyideen sí yẹ. Message tẹ play, kò sí pé ó fìyàwó Muyideen ṣe yẹ̀yẹ́. Àwọn tí wọ́n ti ṣe nǹkan sẹ́yìn ni wọ́n fi Muyideen ṣe yẹ̀yẹ́. Ó ti yé yín. So tí wọ́n bá wá rí nǹkan tó dàgbà tí yẹ̀yẹ́ fẹ́ bá ìyàwó, tí ò dẹ̀ jẹ́ pé kò sí nínú gbogbo àwọn ọ̀rọ̀ méjì, ọ̀rọ̀ tẹ́ play àti tèmi tí mo pè wọlé sọ, kò sí kankan tó fi ìyàwó ṣe ẹ̀sìn bẹ́ẹ̀. Àwa ìfẹ́ èèyàn ṣẹ̀sìn kò gbà wá lẹ́nu. Ṣùgbọ́n àti máa tó ìyàwó kò fi ọkọ, àwọn tí wọ́n bá sọ pé ìyàwó ò lè fi ọkọ rẹ̀ mọ́, àwọn yẹn gan ni ìmọ̀ dàrú, àwọn yẹn ní wọ́n fẹ́ máa dà nǹkan rú. Bí ìyàwó sì padà sọ́dọ̀ ọkọ ẹ̀, ìlú ní kí gbogbo wa á san ọ̀nà rẹ̀. Ó ti yẹ kó wáyé pé àlàáfíà ní gbogbo wa náà, inú àlàáfíà náà gbogbo wa ń fẹ́. Ara tí ó máa láàfíà wà ní kíyàwó padà sọ́dọ̀ ọkọ rẹ̀, kọ́kọ àti ìyàwó wọn jọ ní àjọsọpọ̀, àjọyépọ̀. Tó Muyideen lẹ́tọ̀ọ́ síyàwó rẹ̀. Ẹ̀jẹ̀ àṣìṣe bí ìyàwó Muyideen ní bí ọ̀fẹ́ lọ gan, ẹdí gbogbo wọn bá sọ̀rọ̀, kó lọ bá ọkọ ẹ̀, kó má fi ìyẹn sọ àwọn kan lẹ́nu.
Ẹ ṣé ara Muyideen ti dìde ni?
Ibo sáré òdìdé tẹ́lẹ̀.
Sáré ẹkún ni.
Ṣé kò mọ ṣe yọpiyọpì tẹ́lẹ̀ náà nígbà yẹn náà?
Ẹ ṣáà ti wá kún sí i ni, ìyàwó ò tí lóṣù 6.
Àwọn ọmọ wa mọ àmọ́ lẹ́nu ìdíje àti ìyàwó àtúnṣe. Ẹ máa gbọ́, àwọn tá a pé kí ìyàwó padà sọ́dọ̀ ọkọ ẹ̀, àlàáfíà náà làwọn ará àtúnṣe náà ni. Àtúnṣe tí wọ́n sọ pé àjòkó kò sí wọ̀ tó máa ṣẹlẹ̀, wọ́n máa padà parí ẹ̀ lórí rántí náà ni. Ó ti yé yín. Kò sí gbogbo ogun yẹn tó ṣẹlẹ̀ lágbàáyé, wọ́n padà jọ jókòó sọ̀rọ̀ last náà. Ó ti yé yín. Irú eléyìí náà tó wá jẹ́ pógun náà ló jọ, wọ́n padà jọ jókòó náà ni. Ara àjókòó yẹn òun náà ní kíyàwó padà sọ́dọ̀ ọkọ ẹ̀, ara peace ń bọ̀ náà ni. Ó ti yé. So ẹ máa wá sọ pé ẹ máa wá jẹ́ aláṣejù ní ogun méjèèjì. Wọ́n yá ìyàwó ló sọ pé òun ò lè bọ́kọ òun ṣe mọ́, àbọ́kọ ló sọ pé òun ò lè bá ìyàwó òun ṣe mọ́. Àwọn ìyá wà ní aláṣejù. Igun yẹn ló fẹ́ kọra wọn lẹ̀. Igun tó bá ti lóun ò gbà kí ìyàwó padà sọ́dọ̀ ọkọ rẹ̀, igun tó fẹ́ da nǹkan rú nìyẹn. Táyà kí Muyideen náà ló lóun ò fẹ́ kí ìyàwó wọn padà sọ́dọ̀ òun, igun yẹn náà ló fẹ́ da nǹkan rú. Igun yẹn ní gbogbo àjọ gbogbo tì pé kí ló tó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá
Ẹ àwa sì máa bi, a sì máa bi Muyideen léèrè pé ṣé ó nífẹ̀ẹ́ ìyàwó yẹn, àti pé kí ló fẹ́ máa fi bọ́ ìyàwó yẹn gangan. A sì máa bi Muyideen, ṣé ní bọ́ọ̀rọ̀ yẹn fẹ́ máa bọ́ obìnrin yẹn gangan, a sì máa bí.
Ẹ máa béèrè lọ́wọ́ ẹ̀gbẹ́ yẹn náà, ẹ máa béèrè lọ́wọ́ mi.
Òun náà, èmi náà mọ̀ pé àbí àwọn ṣáà ń gbọ́ pé kí ló fẹ́ máa fi bọ́ ìyàwó ẹ̀ gangan gangan gangan, àbí?
Wọ́n lọ́jà ní ṣọ́ọ̀bù níbi tí wọ́n lọ́jà sí. Wọ́n lọ kó bóyá yóò lọ máa tọjà, yóò lọ máa ta ọjà yẹn, yóò lọ kó, yóò lọ máa ta lórí.
Ok, wọ́n ní ṣọ́ọ̀bù náà wà, ok.
Àbótí ní ṣọ́ọ̀bù tí ó ti lọ máa ta. So ìyẹn bóyá wọn ò lọ kọjá, wọn lọ máa ta, àbíyàwó dẹ̀ lọ máa tajà, wọ́n máa bọ́ra wọn. Tí Muyideen ní jẹun jẹun nígbà tó wà lórí sí náà, wọ́n ń jẹun tẹ́lẹ̀ náà.
I will check it.
Ọ̀sẹ̀ tí ò jẹun yóò bọ̀ yàwó ẹ̀, yóò bọ̀, ẹ má wọrí. Bí wọ́n lọ kọjá alágbàlá bíbẹ̀, wọ́n lọ máa ta.
Ó dáa o, àwọn náà ń gbọ́.
Àwọn ní ẹ̀sà lọ́jà wọn. Àwọn ní ẹ̀sà lọ́jà wọn, àbí? Ṣé bọ́ọ̀ ní ẹ̀ lọ́jà wọn? Ọjà tó wà lágbàlá Gabriel, ṣé Muyideen ló ní àbí? Ṣé Muyideen àtìyàwó ẹ̀ ló ní?
Àmọ́rí.
Wọ́n wà ń bẹ̀.
Ṣebí Muyideen àtìyàwó ẹ̀ ló lọ́jà?
Bẹ́ẹ̀ ni, òun náà Muyideen ló ní, kò ṣe Muyideen ló ní àtìyàwó ẹ̀. Wọ́n ti jọ fẹ́ra, wọ́n ti jẹ ẹ̀kan. Muyideen ló ní. Ẹ bọ̀, ṣe mọ̀ pé Muyideen sọ pé òun ò ní fẹsẹ̀ tẹ ọ̀dọ̀ Àgbàlá Gabriel mọ́.
Ẹ̀rìn torí ẹ̀ náà níyàwó rẹ̀ wá wá sọ́dọ̀ rẹ̀, bóyá òun Muyideen àtìyàwó rẹ̀ wọ́n jọ àgírí ìyàwó, bóyá yóò lọ máa tajà lábàlá Gabriel, yóò máa wálé wá sùn. Reconciliation yẹn.
Ẹ bá wa tag Àgbàlá Gabriel pé kán jọ kán release ṣọ́ọ̀bù wọn ò. Muyideen fẹ́ wá kọjá ń bẹ̀ o, ó dẹ̀ fẹ́ máa bẹ̀rẹ̀ ọjà ẹ̀ padà. Wọ́n máa bá wa tag Àgbàlá Gabriel.
Wọ́n mọ̀ bí wọn àtìyàwó yóò sì jọ lọ mọ́ tajà yẹn, bóyá wọ́n mọ̀ ta ní ṣọ́ọ̀bù tí wọ́n bá rí ni ó ti yé yín. So ìbẹ̀rẹ̀ àlàáfíà àkọ́kọ́, ìyàwó kọ́kọ́ padà sọ́dọ̀ ọkọ ẹ̀. Ọlọ́run dẹ̀ ti ṣe, ọkọ ti nílé. So bí ti wulẹ̀ ó mọ ilé náà. So bí yẹn ṣe rí, ẹ máa bí tó yín lọ.
Ok, ẹ jẹ́ ń pé ẹni yẹn padà. Ẹnìkan ti ń pè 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 pè. Ẹ jẹ́ ń pè ọ̀rẹ́ mi. Ẹni tó pè, mò ń bọ̀ o. Ẹ jẹ́ ń pọ̀ ọ̀rẹ́ mi torí fóònù yẹn cut mọ́ wọn, ó cut mọ́ wọn lẹ́ẹ̀kan. Kíní yẹn, kíní ó kú lẹ́ẹ̀kan yẹn, fóònù kú. Mo fẹ́ fi sínú inú kíní ní fóònù ṣe kú. Ní àwọn ẹ kó wọn sí láì fún wa pè padà nìyẹn. N ṣe fẹ́ gbé kinní yẹn lẹ́ẹ̀kan. Lọ pé wọn ti kú ń bọ̀. Ẹni míì tó ti pè lẹ́ẹ̀kan. Ṣẹ́ni tó pè yẹn ṣáàrí gbé ni, ṣáàrí gbé ni. Did Agbala stop him before, ma? They stop him from show. May God forgive you. Ẹ jọ̀ọ́, ṣé Muyideen wà ní orí ètò? Ó wà, ó wà, ó wà, ó wà lórí ètò. Muyideen ti wà lórí ètò. Muyideen ti wà lórí ètò. So kọ́ tẹ́ bá fẹ́ sọ fún, ẹ jẹ́ bá pass information yẹn. Ẹ bá pass information kan tẹ́ bá fẹ́ sọ fún Muyideen. Ẹ jọ̀ọ́, ẹ má bu o. Ẹ bá pass nǹkan ẹ mi ń bọ̀. Ẹ kọ, ẹ bá pass information ibi tí Muyideen wà. Ẹnìkan wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí, so wọ́n wà níbi tí Muyideen wà lọ́wọ́lọ́wọ́ báyìí. So ẹ bá pass information sí Muyideen bó, ẹ má bu. Tẹ́ bá ti bu, mo máa delete ẹ o. Ẹ má bu.
Information wo lẹ fẹ́ pass?
Pé bó
Kí ló kàn yín pẹ̀lú private life Muyideen? Bàbá wa tó sọ̀rọ̀ tó ń sì. Ṣé láwọn fẹ́ ṣàtúnṣe?
Láti lọ.
Àyè àtúnṣe pọ̀ tán lè ṣe. Wọ́n àtúnṣe tó bá jọ mọ́rọ̀ private life ọkọ àtìyàwó. Ok, àmọ̀rí.
Ayaba má.
Tí mi ò di ẹrù, wọ́n ní di ẹrù ìyàwó wá. Tí mi àti ìyàwó mi sọ̀rọ̀ wípé wò ó sọ̀rọ̀ pé nǹkan pọ̀ lọ́wọ́ mi. Tí mo ní báàgì aṣọ rẹ tó ní nílé yìí náà ní kó wá kó dì sínú báàgì. Tó dìdí ẹrù tí ń kó wọ̀ látọ̀dọ̀ bàbá ẹ̀ àti ìyá ẹ̀, tó dì sínú báàgì tó fi bù mí láṣìírí. Ẹ́ èmi ta nígbà tẹ́lẹ̀ lẹ́rù ìyàwó nǹkan tá a gbé bọ́ọ̀sì ta tí bọ́ọ̀sì ta ńlẹ̀. Ṣé bí láàrin ọkọ àti ìyàwó ni ṣáà pariwo ẹ̀ síta ni? Tí n bá wò sùn lénìí, tí mo lọ ra a brand new jeep tí mo rà fún ìyàwó náà, kí ló kan anybody? Anybody bá ní kíkà yá máa tá ló mú mi lénìí, mo ti jẹ̀fọ́ ni, mo jẹ gbogbo ẹ̀ tí mo ní ẹ ṣe ń wo, mo mọ ibi tá a ti ń bá bọ̀. Ṣe bíbì kan láti jọ béèrè. Ẹ jẹ́ kí secret náà fi sọ pé ìyàwó àtọkọ ìmùlẹ̀ ni. Ìdí ń jẹ́ secret tí ń bẹ láàrin ọkọ àtìyàwó, ẹ jẹ́ à preserve ẹ̀. Tí Muyideen bá mọ̀ pé òun ti ní yàrá kan, òun fẹ́ invite ìyàwó òun kó máa bọ̀, between them ni. It's not for public consumption. Káwọn máa sọ pé ìyàwó lè gbà, ìyàwó ò lè gbà, ẹ ó lè fẹ́ Muslim, kò lè fẹ́. Wọ́n explain position Islam lórí ṣé ó lè fẹ́ Christian àbí ò. Even ẹ tó bá jẹ́ kí aláwo ní ìsìn tí mo ní nǹkan sọ yẹn, mi ì gbà gbọ́. Ṣe nítorí ẹ̀sìn tèmi ni ò gbà gbọ́, mi ì gbọ́dọ̀ attack àwọn wípé ẹ báwo lẹ̀sìn ní ṣe lè rí bẹ́yẹn. That is your own belief. Ìyàwó náà wo belief ẹ̀ pé ah, belief It's not for us to bring it to the public for discussion unless tọkọ àti ìyàwó bá fi gbé wá síta fún wa. Ẹ má cross line, ẹ má invade the personal gap wọn. Bí nínú kò jẹ́ pé mi mo gbé yàrá yẹn kalẹ̀ fún Muyideen, advice mo lè fún Muyideen ni pé àsìkò tó báyìí, bóyá kò invite ìyàwó ẹ̀, kò ní jáde látẹnu mi. Wọn sọ pé wọ́n ń jà lórí ìyẹn náà. Ìyàwó ò tí sọ fún wa bójú fẹ́ràn yàrá kan àbí kò fẹ́ràn yàrá kan. Muyideen ò tí sọ fún wa bóyá gbogbo discussion táwọn fẹ́ máa discuss náà pé wá fún wa láti discuss ẹ̀ náà. Why are we now the one?
No, wọ́n gbé wá o, wọ́n gbé wá fún wa ká discuss ẹ o. Muyideen, bẹ́ẹ̀ ni wọ́n gbé, Muyideen gbé fún àwọn àfa, wọ́n gbé wá fún wa ní pé ká discuss ẹ, bẹ́ẹ̀ ni.
Àmọ̀rí nígbà tí èsì pé wọ́n fẹ́ fẹ́ yàwó tí wọ́n sọ pé ọ̀rẹ́ mi bá ń kú wá.
Wọ́n gbé wá fún wa pé ká bá wọn sọ ni, wọ́n ní ká bá wọn sọ.
Ó pọ̀ ṣe rí àwọn.
Muyideen náà wà lórí bí o, Muyideen wò wá o.
Bàbá Àmọ̀rí, àti Muslim o àti Christian o, níjọ́ ìgbéyàwó à ń jókòó, wọ́n ń fún wọn ní advice, ọkọ àti ìyàwó bẹ́ẹ̀ ṣe lè ṣe. Tó bá jẹ́ pé nǹkan wá dín nǹkan láàrin, ẹ lè bọ́ sí àwọn báyìí báyìí o, kẹ́ ẹ seek advice o, àbí kán reconcile ní o. Ṣe rí ọ̀rọ̀ Àgbàlá àti Muyideen ló gbé wá síta. Muyideen pé kéjàgbá gbàjarè, àwọn èèyàn lè dá sí Àgbàlá náà lẹ́wọ̀ bóyá nítorí bóyá freedom. Tí ọ̀rọ̀ Muyideen sọ publicly, máa tẹ̀lé mi lọ, bí ìgbẹ́ bá fà ìkara wọn.
Ó dẹ̀ sọ pé mi ò kọ́ ẹ o, ó dẹ̀ ní mi ò kọ́ ẹ o, bẹ́ẹ̀ ni.
Wọn àkọra wọn, ó ti invite ìyàwó ẹ̀. Tíyàwó bá wù kó lọ, tíyàwó bá wù kó má lọ. Ẹ wo, ṣé ní position tèmi lórí ọ̀rọ̀ yẹn, mi ì fẹ́ side, torí tí n bá side anybody, tí n bá ti gbẹ́nu sí i. Ibi tí èèyàn ti gbẹnu sí, tó bá yẹ pé láì téèyàn ti gbẹnu sí yẹn ló wá fa tó tú ìgbéyàwó yẹn.
Ẹ̀yin ò tẹ̀ side.
Ah, èèyàn dẹjọ́ wájú Ọlọ́run o. Ẹ̀yọ kò sí tó jẹ́ pé Muslim marriage o or Christian marriage o, marriage is marriage o. Nígbà tó ń sọ̀rọ̀ neighborliness, tó máa ń sọ̀rọ̀, àwọn àfáà náà wọ́n sọ fún wa o, wọ́n ní.
Ok, ọ̀rẹ́ mi, ẹ dúró bàbá, ọ̀rẹ́ mi, ẹ dúró. Ó pọ̀tọ̀ tí Muyideen bá wá ṣe 2 minutes video, tá a bá play ẹ̀ pé kí wọ́n sọ fún wọn pé kọ́ ní kíyàwó òun wá bá òun kọ́, torí ó ní ìyàwó ẹ̀ báyìí báyìí.
Ó bá yàwó ẹ̀ sọ̀rọ̀, ó ṣe máa sọ pé ká sọ fún wọn fún ta ń lé ìyàwó ẹ̀ mọ́lẹ̀. Ta ni Muyideen sọ fún wa ń sìn kó dé ìyàwó mọ́lẹ̀? Ta ni ìyàwó sọ fún wa kó dé òun mọ́lẹ̀?
Ó dà pé Muyideen ti ṣéǹjì nọ́mbà, kò ní nọ́mbà mímọ̀, ìyàwó ẹ̀ ò mọ nọ́mbà yẹn.
Nígbà tí wọ́n pè, nígbà tí wọ́n fẹ́ra wọn, àwa ń bẹ ni. Bó ṣe lọ wá ojú wò, bó ṣe mọ gbogbo ogun tó fi mọ keyboard, tó mọ gbogbo ẹ̀, tó press ẹ̀, tó wọlé, kó wá náà kó wá ara wọn kan. Gbogbo ìlọ sí àgbàlá mọ́, máa lo àgbàlá mọ́ yẹn, sórí mi. Gómìnà yóò máa lo àgbàlá nítorí ìyàwó. Tí ìyàwó bá lọ pé àfa àjíkì ni sàlámà lè kú o, mo ní kí n wá rí bọ̀dà Muyideen ní o, kò kà wá.
Ṣé ẹ mọ̀ pé public opinion ó máa tà, torí Muyideen gbé ṣe wà yẹn, public figure ni.
Ṣe rí lecture kan ṣe wípé this is the position of ẹ̀sìn àwọn o, it's a lecture. Ṣé mo lè sọ fún wọn sí pé lecture yẹn má ṣe ń bí o, lecture yẹn má sọ wọn o? No, that is preaching. Ṣé understand sí? There is nothing wrong with that. Kò sí tó wrong pẹ̀lú preaching, but by the time I now personalize it, enter into a private matter, ah ah, ká wà fair to the personality of Muyideen. Ṣé ẹni gbogbo wa ń treat Muyideen gan bí ìgbà tó jẹ́ pé kókó ni? Àwa là ń sọ pé wọ́n dàdùn bálẹ̀, wọ́n nà lẹ́gba. Àwa gan sì á tún treat Muyideen gan, àwa fair sí Muyideen of 40 years plus. Ah, làwọn máa fẹ́ tẹnu ẹ̀ sọ̀rọ̀ pé mo ti ní yàrá, ìyàwó mi máa bọ̀ o. Ah, èmi ò wà I don't have problem with it. Ìyàwó rẹ̀ kó wá máa bọ̀ nísìnyí. Ẹ, ah, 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 ah. Bàbá ìyàwó àbí bàbá ọkọ, ẹ sì pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ jẹ́ kí Muyideen ọ̀fẹ́nu ara ẹ̀ sọ̀rọ̀.
Òkè kànjọ ẹ mọ̀ pé Muyideen wò wá. Muyideen, ẹ jọ̀ọ́, ẹ ṣe fídíò kékeré káwọn èèyàn gbóhùn Muyideen, kó sọ pé kànjọ pé ìyàwó fẹ́ rí ìyàwó òun.
Muyideen, má ṣe fídíò kankan fún wa.
Kí ló dé?
Ó kàn fi trend ni. Ìyàwó ẹ̀ sọ̀rọ̀. Má dá wa lóhùn. Ṣọ́ra wa, Muyideen. Ṣọ́ra wa tó ń bọ̀ yìí. Bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀. Ìyàwó bọ́kọ ẹ̀ sọ̀rọ̀. Kọ̀kọ̀ wá. Àmọ̀rí. Kọ̀kọ̀ wá. Ẹ má jà fi private life wọn trend. Tí wọ́n bá wá gbé wá, tí nǹkan bá ṣẹlẹ̀ pé ẹ̀yin èèyàn ẹ̀ mọ̀ gbà wá, ẹ bá wa dá sí i. Ṣùgbọ́n lọ́wọ́ yìí kò kàn wá. Ẹ jẹ́ kẹ́lòmíì ò pè wọlé.
Okay. Ẹ ṣe mọ̀ pé ẹ ti bà nǹkan jẹ́ bẹ́ẹ̀ ṣe ní kó bá kó wọlé yẹn sí wíyẹn ẹ̀ níjẹ́ ká ẹ̀ níjẹ́ kí èmi dẹ̀ ti tẹ̀sán wọn pé kọ́ ní kó ṣe 5 minutes ẹ̀ jẹ́ kí wọ́n ní don't play. Oh, ẹ ti bà nǹkan jẹ́ sí, ẹ ti bà nǹkan jẹ́. Kọ́là mi ti bà nǹkan jẹ́, wọ́n ti bà nǹkan jẹ́, wọ́n ti dàrú. Ẹ kò da ọkọ̀ da ọ̀ jẹ́ kíkọ́ Muyideen. Wọ́n fẹ́ gbé pé Muyideen sori pé àṣẹ ẹ kọ́là ní abẹ́fẹ́ ọ́ ní ògbọ́dọ̀ kò wọlé. Best kọ́là mi nìyẹn, ọ́ ní ògbọ́dọ̀ pọ̀. Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ní ògbọ́dọ̀ kò wọlé. Ọ̀tọ̀ ní àmọ́rí platform ní ọ́ ní ògbọ́dọ̀ kò wọlé. Mo báǹkì dá ẹ dúró, mo báǹkì ti sá lọ ni. Ọ̀rọ̀ ti sún mo báǹkì ni. Ah. Mo bá kò fẹ́ gbé ẹ fẹ́ jẹ́ kí wọ́n pe Muyideen. Ẹ pé wọ́n mi padà. Ókè, wọ́n ti padà pè. Ókè, wọ́n ti padà pè. So ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tá à ń sọ látàárọ̀ nìyẹn pé Muyideen ti gba ìyàrá, ó dẹ̀ ń pè, ó dẹ̀ ń kọlẹ̀kùn fún ìyàrá ẹ̀. So ẹ̀yin tẹ́ bá rí ṣòwò yẹn, bá wa sọ fún Àgbàlá Gabriel pé kán jọ kó bá wa kàn síyàwó Muyideen pé kó lọ bá Muyideen. So kán pé new number Muyideen. Tẹ́ bá nìdẹ̀, a lè wá fún báyìí máa fún yín. Ẹ lè pè mí tẹ́ bá nídìí new number Muyideen, màá bá ṣe máa bá yín gbà tí ẹ máa gbà. So tẹ́ máa fún ìyàwó ẹ̀, torí ìyàwó ẹ̀ ò ní new number, ó ti lọ gba another number, ó ti ní NIN gbogbo ẹ̀. So ìyàwó ẹ̀ ò ní nọ́mbà tí tẹ́lẹ̀ ti lọ. Ṣó ti yé yín? So new number ẹ̀, kíyàwó ẹ̀ kó pè. Forget about why she can't marry you again. Muslims should not should get your wife. No, wọn ò tí jà náà dàtán jà ṣẹ̀wé káná jà ó yàtọ̀, wọn ò jà, kò dẹ̀ ní àǹfààní. Ẹ mọ̀ pé family house ni Muyideen ń gbé tẹ́lẹ̀, so wọ́n yẹn ti gba yàrá fún sìn. Bó ṣe wà yẹn, èrú mi gbà fún yẹn, ibì kan náà ti yan ti bẹ̀rẹ̀. Bó ṣe wà yẹn, ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gbèsè ayé ẹ̀ ni kóun àti ìyàwó ẹ̀. Tí ìyàwó ẹ̀ bá kọ̀, tí ò bá lọ bá gbé ń sìn, tí Muyideen bá wá dẹni tó là lọ́la, ṣé fún mi ó ti lọ báwo? Tíyàwó ẹ̀ bá dẹ, tí Muyideen bá dẹni tó ń là lọ́la, tíyàwó ẹ̀ bá bẹ́, kò ní gbọ́ o. Tó bá gbẹ́, kò ní gbọ́ o, torí ó ń sọ fún sí pé òun ti gbalé, kó máa bọ̀ lọ́dọ̀ òun, kọ́njọ máa kọ́njọ bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Leave Agara out of it. Even he didn't want his wife, let him find his way to contact him. Kò sí bó ṣe máa contact ẹ. Lámídé ọ̀rẹ́ mi, Muyideen náà òun ò lè dé ọ̀dọ̀ Àgbàlá mọ́. So tí àwọn tá a bá dẹ̀ pariwo ọ̀rọ̀ ṣóyìn máa dọ́dọ̀ alàgbà, wọ́n á pe ìyàwó ẹ̀. Let me go to their house and settle it. Muyideen náà òun ò fẹ́ fẹsẹ̀ ìjọ tóun ti kúrò lọ́dọ̀ alàgbà, ọ̀dọ̀ alàgbà, òun ti bu iyẹ̀pẹ̀ bẹ̀ dání, òun ti ń bojú òun odò lòun tó máa ń ṣàn tí ò kí ń bojú wẹ̀yìn, olóhùn ti bojú wẹ̀yìn wo bẹ̀ mọ́. So tí wọ́n bá bá ríyàwó Muyideen, bó lè jẹ́ kó ṣe ọgbà gbé tẹ́ bá ṣàtìbá wa ríyàwó Muyideen ṣá. From your own opinion, do you think she lady can marry? Allow Muyideen to talk. Wọ́n ní kó má talk. Ọ̀rẹ́ mi ní ká má gbà kó talk.
Àgbàlá kí Muyideen lọ wá nù ìyàwó ẹ̀ lẹ́sẹ̀ tó. Ọ̀rẹ́ mi ní kí Muyideen máa pè wọlé. Afẹ́ ní afẹ́ gbé Muyideen wọlé pé kó sọ̀rọ̀ 5 minutes lórí bíbà ẹ̀. Afẹ́ gbé wọlé pé kó sọ̀rọ̀ 5 minutes, kẹ́yìn èèyàn kẹ́ lè gbọ́ ohùn ẹ̀. Wọ́n dẹ̀ ní kí n má gbà kó pè wọlé. Wọ́n dẹ̀ ti text pé ó dẹ̀ fẹ́ ó pé kí n má gbà kó pè wọlé, kó má dàbí pé wọ́n ní bí ọ̀yàn fẹ́ fi trend. So mi mọ̀ nǹkan tẹ́ mi mọ̀, wọ́n ní ṣé má dàbí pé èèyàn fẹ́ fi trend. Ìgbà iná tún máa lọ cut ibẹ̀ tó máa ní Muyideen. So yòókàn sí Muyideen, ẹ mọ̀, àwọn èèyàn mọ̀ pé onílé family house lọ́wọ́ yóò rò pé ó ń sùn. Wọ́n dẹ̀ ti gbalé fún wọ́n ti gbé bẹ́ẹ̀dì kan síbẹ̀, tẹlifíṣàn ti wà ń bẹ́ẹ̀ ẹ, ó ti yé yín. Àgbàlá should tell his wife to go to him because Àgbàlá is the one that matchmaking there. Àbí o, ọ̀rẹ́ mi Grace Ọbánlá ẹ, mommy, that lady cannot marry Muyideen again. Ọlọ́run, àwọn èèyàn rí nǹkan, wọn ní kò lè fẹ́ mọ́, but gẹ́ẹ̀ ṣe like Muyideen, ó sì lè padà. Ọlọ́run, ìwà rẹ̀ ni kò jẹ́ kó lọ sí ọ̀dọ̀ Àgbàlá mọ́ torí pé ó ti ba ilẹ̀. So nǹkan táwa ní ká wá play lálẹ́ yìí nìyẹn o, fún ẹ̀yin èèyàn pé Muyideen marry Ṣukura. Táwa tún ní Ṣukura, ṣé Ṣukura wà ní? Eh? That is EBD of story. Alàgbà will never get involved. Muyi forget this day will come. Go and find way. If I is not supposed to, she won't go to him. To foot. Ọlọ́run. Wọ́n ló lè fẹ́ àwọn Muslim ní pé kò mean pé ó lè fẹ́, ó dẹ̀ lè máa lọ kírun títì náà. Please ma, don't let Muyideen carry your matter go social media. Eh? Èyí tá a wà yín kọ́ pé ṣe social media láwà yìí ni, orí social media láwà yìí. Sulaimon ọ̀rẹ́ mi, ṣe bórí social media láwà. Believe you ti Amore, I don't think Alàgbà will want to involve himself in Muyideen affair again. He should know how to contact his wife. Ìṣojú ló jẹ́ kó lọ sí lọ sá ọ̀dọ̀ alàgbà mọ́. But fún ẹ̀yin èèyàn tẹ́ bá mọ ìyàwó Muyideen, ẹni Muyideen ti gbalé kó padà lọ. Ṣó ti yé yìí? Nobody should involve Àgbà on this matter. Amori, that lady can never marry him again. Oh. But wọn tí kọra wọn, wọn tí kọra wọn, èèyàn wọn tí kọra wọn. Eh? Àwọn èèyàn ń kọ̀rọ̀ sí bíbá lálẹ́ yìí. Comment section yẹn, èèyàn ẹ bá ti wo ṣòye tó yẹn, tẹ́ bá pàdé ẹ̀kọ́ wo comment section, ẹ wo bí comment section ṣe ń roll. Á jẹ́ pé ṣé Muyideen máa fẹ́yàwó mi ni? Ah ah, Ọlọ́run, believe me, ó ti lọ. She can't, she cannot ṣé fún mi. Ah, á jẹ́ pé ṣé Muyideen ò lè, ìyàwó ẹ̀ yẹn kò lè padà sọ́dọ̀. Ah, ó lè ṣe wàhálà. Muyideen ti kún ọ̀rọ̀ tá a máa sọ, àmà tóṣù 2 tó ti dóbò gbẹ̀yìn, àbí àmà ti póṣù 2 tó ti kó ń bẹ̀. Ah, what Agbala Gabriel Global with his wife, Muyideen should go and look for her. Alàgbà with his wife. Kò lè fẹ́ ìyàwó mi, kò lọ fẹ́ ìyàwó mi. I bet she can't ṣe fún mi. But lọ́rọ̀ kan ní ó dàbí pé ní comment section, tá a bá wo comment section ní sí àtàwọn tó kù wọlé ni pé ní comment section normal tá a ṣe ń kà sí, ìyàwó Muyideen ò lè lọ bá Muyideen mọ́. Muyideen tó bá yẹ pé òun ka comment section yìí, wọ́n ní kó sọ pé ó ti lọ. Ṣé Muyideen tó ti balẹ̀ jẹ́ bọ́nà jẹ́? Wọ́n ní kó sọ pé ó ti lọ. Mo pa wà ń lọ bí iṣẹ́ lọ́la bọ̀. Tí a bá rí Muyideen bá sọ̀rọ̀ tó bá dàárọ̀ ọ̀la, èmi á wá. Tó bá dẹ̀ pé ìyàwó Muyideen náà lè abẹ́zákè mú fi bá mi wá ìyàwó fún. Never ever, please leave Muyideen, we not, you will see something new. Muyideen say it in Bolivia that he can never marry his wife again. He even said àwọn kò lè pàdé mọ́ láéláé. I follow here in UK. Yeah, thank him. Tó bá parí ìjà bẹ̀rẹ̀ ìkòkò. Ṣíṣe Àgbàlá Gabriel Muyideen ẹyọ kan ni wọ́n. Ṣebí na nọ́mbà Muyideen change. Ṣé Muyideen fẹ́ Muyideen? Muyi has overdone. Please, Amori, leave Àgbàlá alone. Àgbàlá has hand over everything to Muyi. He said to present of Oriyomi.
Those Afa are complicated issue for Muyideen. They come with a bad approach. Àgbàlá kò lè dá sí ọ̀rọ̀ Muyideen mọ́ láyé. Ọ̀rọ̀ rèé. Wọ́n ní Àgbàlá Gabriel ní ká leave Àgbàlá Gabriel out of this thing. Lọ́rọ̀ kan, ìyàwó Muyideen ti lọ. Ah. Muyideen lọ fẹ́yàwó mi. Leave Muyideen alákọ̀rí ni. If the lady is my family, I won't play for someone like Muyideen for my sister. Muyideen still have something to say. Just wait. They can't depart like that unless they divorce each other. Eh? Àgbàlá can never. Ó ti lọ. The Afa are clever. They want the wife back because of the building. Even if Muyideen change his number 100 times, he's supposed to have a number. If truly he still love her and ah, no one is going to find out for him. Àmọ́ ìsọpọ̀ ti lọ, ó ti lọ. Tó lọ́rọ̀ kan, ó ti lọ. Ṣé mo pé mi lọ bí iṣẹ́ lọ́la? Tell Àgbà to push Muyideen wife out. Wọ́n ní ká sọ pé ó ti lọ, wọ́n ní ká sọ pé alàgbà, wọ́n ní tell alàgbà to push Muyideen out. There is something big between him and Shabaka. Tani Shabaka? Soon you will go hear much. Who is Shabaka? The wife's family won't allow their daughters to go back to him again. Èpè ti pọ̀jù fún Muyideen. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe dájìyà? Kó lọ dájìyà iṣẹ́ rẹ̀. Ó ti fi ẹnu balẹ̀ jẹ́ jù bẹ́ẹ̀ lọ. Send me your number, please. +33 744 123530, +33 744 123530, +33 744 123530. The wife is still in that house and she still manage the shop. Who is this Mufti Manchester? Who is this Mufti? It's just gbogbo everybody tó wà lórí platform mi àti anybody, everybody are just here for Amori Sulaimon o. Everybody, you know, we have Alàgbà Gabriel supporter, we have Muyideen, we have none. Ẹnìkan ẹlòmíì wà mí àsìkò tí ẹ support anybody, ẹlòmíì kọ̀ wà lórí ibi. Ayé ìyàwó has been crying of Muyi Olóko ńlá. Now àti èmi ti bá wọn làjà, wọ́n máa send show mi lọ fún wọn. I know ẹ bá mi share show yẹn èèyàn tẹ́ bá ṣe ń wọlé ẹjọ́. Even when Alàgbà Gabriel did not like the show, I believe Alàgbà Gabriel will still understand me. And àwọn àgbààgbà tó bá ń ṣe Alàgbà Gabriel lẹ́yìn èèyàn tẹ́ bá wo show mi tẹ́lẹ̀ mọ́ bí tí ìyàwó Muyideen wà, ẹ mọ̀ ayẹka a máa ń ṣe, a máa ń ẹ máa so yìí sí yẹn. Now ìyàwó Muyideen ké láti jọjọ́ pé òun rọ́kọ òun. Muyideen náà ojú ẹ̀ ti já pé òun rí ìyàwó òun. So àwọn méjèèjì, there is this thing that is tó ń pin wọn together pé káwọn méjì kan come back, kan come back, kan come back. So please, so bí Ọlọ́run ajẹ́ tọ́ba èmi ò sí wọ́n padà, wọ́n padà wọn ò dún mímú wọn dẹ̀yìn dẹ̀yìn náà mú tẹ̀ ń wò mí. Àwọn wà mí báyìí, nǹkan tá a bá rí lórí afẹ́fẹ́ òun là máa gbé wá. So I believe Muyideen máa try láti ìyàwó Muyideen tó bá gbé show yìí lọ fún ìmọ̀ kọ́ òyìn kó máa ń wo show wa dáadáa. Àdéhìí tẹ́ máa bá mi share, mo appreciate yín gan-an. Muyideen.